Wọ́n ní kó dé party, o ò lè jẹun pé inú ẹ kún. Àbótẹ̀ tí wọ́n á dé party ọ̀hún tán, ó jẹun jẹun jẹun, wá délé, ò lè sùn. Wọ́n ní kó ní constipation, wọ́n wá ní kó wá máa wóògùn káàkiri. O ò máa ṣíwájú elégbòogi ni o. Inú ń kún, inú ń kùn, ọ̀rá wà lára ẹ, inú ẹ tóbi, gbogbo ẹ̀yìn ń ro ẹ, ìbàràdì ń ro ẹ, òun ya sópò àwọn èèyàn láwùjọ. Tó bá ti ra system flusher and detox Aṣíwájú Elégbòogi, wàhálà kankan ò sínú ayé ẹ mọ́. Kan bu síbí kékeré dá sẹ́nu, kó fomi sí sọ̀hún àbí kó fi 7 Up sí. Gbogbo ìdọ̀tí ara pátá ni wáyà dànù, àjíǹde ara wa jẹ́wọ́ náà. Wàá wá dúró, wàá ṣe kà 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 bí ọkùnrin mẹ́ta, wàá ṣe kà kà bí obìnrin méjì, torí obìnrin ń ṣe mẹ́ta, méjì lóbìnrin, ọkùnrin ní mẹ́ta. For those people who used to have constipation, to eat becomes a problem for you. You have excess fat in your body, you have sugar, waist pain, back pain. Just get the system flusher and detox to detoxify your system and remove excess toxins from your system. Asiwaju Elegbogi has brought this as a purgative in a natural way, 100% organic. Thank you very much.